Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn èèyàn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí.
Ẹ gbọ́ ohun tí ẹni tó ní ayé àtọ̀run wá sọ fún mi. Àsọtẹ́lẹ̀ Nàìjíríà rè. Ẹ kọ́ ilẹ̀ ní tí mo fẹ́ sọ yìí. Èmi ò gbàdúrà kí ìran búburú ṣẹ o. Lágbára Ọlọ́run, mi ò sì ní ìran búburú tí yóò ṣẹ o. Lágbára Ọlọ́run. Gbogbo ìran tí Olúwa bá fún mi rí tí ó bá pa ayé lára, Ọlọ́run yóò ṣe àánú láti yí dànù, láti jẹ́ kí ó má ṣẹ, kó lè fẹ́ ayé. Ṣùgbọ́n ẹ gbọ́ ohun tí mo rán, Olúwa rán mi sílẹ̀ o. One, mo rí àgbá omi ńlá mẹ́ta. Àgbá omi ńlá mẹ́ta yìí, àwọn ex-president, head of state, àwọn èèyàn tó ti ṣèjọba ní Nàìjíríà, wọ́n dúró ti àgbá omi yẹn, wọ́n fẹ́ di àgbá omi yẹn dànù, wọ́n ti ń tì kó lè ṣubú lulẹ̀. Olúwa, kí ni mo rí? Olúwa sọ pé àgbá omi àkọ́kọ́ ó dó sí omi àlàáfíà Nàìjíríà. Àgbá omi èkejì ó dó sí ìbò tó kọjá. Àgbá omi ẹ̀kẹta tí wọ́n dúró láti bì ṣubú pé ó dó sí àgbá omi ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, pé òun ni mo rí tán fẹ́ bì ṣubú o, kì í ṣàgbá omi o. Ẹ take note o. Number two, ohun tí mo rí rèé o. Mo rí pé àwọn ẹ̀dá mẹ́rin kan wà nínú gbàgálà kan tí wọ́n mú àsíá Nàìjíríà dání. Àwọn mẹ́ta rẹ̀ wọ aṣọ mùsùlùmí, ẹnìkan rẹ̀ ìlàjì rẹ̀ wọ aṣọ bíi pásọ̀ bíi eégún, háàfù ẹ̀ aṣọ kò jẹ́ ti eégún, háàfù ẹ̀ kò jẹ́ ti ìran ti Kìrìsìtẹ́nì. Olúwa, kí ni mo rí? Ọba àwọn bá sọ pé ipò mẹ́rin ní ìjọba tuntun tó ń bọ̀, president, deputy, senate àti speaker ní ìtumọ̀ rẹ̀ o. Pé ní ìjọba tó ń bọ̀ yìí o, ipò mẹ́ta máa wá láti mùsùlùmí tí àwọn Kìrìsìtẹ́nì ò bá gbàdúrà dáadáa. Ipò ẹyọ kan máa jẹ́ Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì tó dẹ̀ máa jẹ́ yẹn, ó máa jẹ́ Kìrìsìtẹ́nì kò sáwo, kò ṣe gbàgbọ́. Ìdí ó dẹ̀ wá kẹ́yìn ẹnìyẹn náà pé kò ní parí sẹ́sọ rẹ̀ kí wọ́n tó yọ dànù ibi tá a bá fi sí. Ẹ take note ohun tí mo rí. Number three, ẹ gbọ́ ẹ̀yin àyànfẹ́, mo rí ọkọ̀ ológun káàkiri ojú ọ̀nà gbogbo Nàìjíríà tí gbogbo ìlú ń bẹ̀rù àti jáde. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ọjọ́ ọ̀la Nàìjíríà nìyẹn o. Ó lè pẹ́ o, ó lè yá o, àmì sì máa gba ìjọba Nàìjíríà o. Títí àánú ò bá dá sí kí orílẹ̀-èdè Nàìjíríà tó pín o. Ìjọba ológun sì máa ṣèjọba orílẹ̀-èdè yìí o. Ẹ̀kọ́ ilẹ̀ o, ẹ̀yin àyànfẹ́. Síwájú sí, mo rí ẹran àgbò dídún méjì tí wọ́n wọ aṣọ APC tí wọ́n bẹ̀rẹ̀ sí í kàn. Wọ́n kan ara wọn ní ipò kíkankíkan tí wọ́n jáde mọ́lẹ̀. Olúwa, kí ni mò ń wò yìí o? Kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí o? Olúwa sọ pé ìjọba tuntun tí a tí Nàìjíríà yẹn yìí tí ó bá gorí àléfà lọ́jọ́ ọ̀la, ọba àwọn bá sọ wípé wọ́n dojú ìjà kọ ara wọn tí gbogbo èèyàn máa mọ̀ tó dẹ̀ máa lera. Ewu wà nínú ìjọba náà, wọ́n á dojú ìjà kọ ara wọn. Tá a bá fẹ́ ká gbàdúrà o, kọ́lọ́n fàánú bẹ̀ wọ́n wò. Ní ìtẹ̀síwájú o, mo rí iléeṣẹ́ ńlá kan, ẹ má kí tí mo fẹ́ sọ yìí o. Mo rí iléeṣẹ́ ńlá kan lófurufú pẹ̀lú ọkọ̀ báńkì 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 sí ẹ̀gbẹ́ gbogbo iléeṣẹ́ yẹn. Mo rí bàbá Tinubu àti àwọn ìgbìmọ̀ kan tí wọ́n mú àsíá Nàìjíríà wọnú iléeṣẹ́ yẹn. Bí wọ́n ti ń wọnú ilé lẹ́ẹ̀kínní, wọ́n jáde, owó ni wọ́n kó jáde nínú iléeṣẹ́ yẹn pẹ̀ àsíá ò jáde. Má ṣe kó owó yẹn jáde, má ṣe jáde, mo rí pé owó yẹn di agbádá lọ́rùn gbogbo wọn. Lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, wọn ò tí ì wọlé ìgbà tí wọ́n gba ìran yẹn lójú. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé ìjọba tuntun tí ń bọ̀ yìí, àsíá tí mo rí tí yóò jáde pé ìjọba tuntun tí ń bọ̀ yìí yóò gbé orílẹ̀-èdè yáwó lẹ́ẹ̀mejì tó lágbára, yóò kó wọn wọnú ìgbèsè, yóò gbé orílẹ̀-èdè yáwó, yóò dẹ̀ kó wọn wọ ìgbèsè lẹ́ẹ̀mejì tó lágbára tí Nàìjíríà, àsíá yẹn ni Nàìjíríà tó wọbẹ̀.
Tí wọ́n gbé yáwó tó jẹ́ pé ìran tí yóò sanwó yẹn yóò lágbára. Pé ìtumọ̀ rẹ̀ ni o. Owó tí wọ́n sì yá yẹn, Olúwa sọ pé ayé wọn ni wọ́n kówó yẹn sí, kì í ṣe orílẹ̀-èdè ni ó ní owó yẹn. Ẹ má bínú tí ọba àwọn bá sọ fún mi nìyẹn o. Pé ìtumọ̀ tí mo rí ẹgbàá tó. Ní ìtẹ̀síwájú, mo rí pé wọ́n ti ilé ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà pa. Gbogbo ilé ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà, mo rí pé wọ́n ti pa. Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí? Olúwa lọ́rọ̀ àwọn ọmọ ogun sọ pé ìjọba tó bọ̀ lọ́nà tí ó bá gun orí àlééfà yóò jẹ́ ìjọba tí ò ní fàyè gba ìdájọ́ òtítọ́ àti òdodo, tí yóò bá òtítọ́ àti òdodo jà. Ìjọba yẹn nìyẹn, pé kì í ṣe ilé ẹjọ́ ni mo láti pa. Ní ìtẹ̀síwájú, ẹ̀kọ́ lé o, mo rí aṣọ aláràbarà olówó iyebíye lára àwọn tí ó bà Nàìjíríà jẹ́, tá a ti gbórúkọ wọn pé wọ́n bà Nàìjíríà jẹ́. Aṣọ aláràbarà olówó iyebíye, mo rí bàbá Tinubu, ó ń wọ̀ sí wọn lọ́rùn, ó ń wọ̀ sí wọn lọ́rùn, ó ń wọ̀ sí wọn lọ́rùn. Olúwa, kí ni ìtumọ̀ àti àkọ́bá àwọn bá sọ pé ìjọba tí ń bọ̀ lọ́nà yóò fẹ́ àwọn èèyàn burúkú ní Nàìjíríà? Ẹ kọ́lẹ̀ pé ìjọba tí ń bọ̀ yóò, tí wọ́n bá dórí àlééfà o, yóò fẹ́ àwọn èèyàn burúkú púpọ̀. Àwọn tí ó yẹ kí Nàìjíríà ọlọ́pàá kó gbé pamọ́ kó ṣe, àwọn gan ni yóò ọ̀pẹ́rẹ́tì ìjọba yẹn. Pé kí n lọ kọ́lẹ̀ o, násùrọ̀ ọmọ mi. Ní ìtẹ̀síwájú, mo rí lára àwọn ọ̀pọ̀lọpọ̀ gómìnà àtàwọn tádìbò yẹn káàkiri orílẹ̀-èdè yìí tó kọjá ní ẹ̀lẹ́sàn tó kọjá. Mo rí pé wọ́n wà nílé ẹjọ́, ṣùgbọ́n tí àga wọn, àga gómìnà wọn tí wọ́n gbé lẹ́lẹ́jọ́, mo rí pé ó wà nílé ẹjọ́, àwọn gàgà jáde. Olúwa, kí ni ìtumọ̀ tí mo rí? Olúwa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ti congratulate nínú election yìí tá a ṣe kọjá yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn nílé ẹjọ́ máa lé kúrò lórí àlééfà. Ẹ̀kọ́ ilẹ̀ pé ìtumọ̀ tí mo rí pé wọ́n pààrọ̀ wọn nílé ẹjọ́ nìyẹn, pé àga tí ò jáde ní kóòtù yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀ ni wọ́n fi yọ láì tí mo rí nìyẹn o. Ẹ̀kọ́ ilẹ̀, mo dẹ̀ rí pé wọ́n kọ impeachment system of government, impeachment system of government sí orí òfurufú. Mo ní gọ́ọ̀mẹ̀ntì wọlé lé? Olúwa ní ìjọba tí ń bọ̀ lọ́nà yóò jẹ́ ìjọba tí yóò gbé ọ̀tẹ̀ dìde ní àwọn house state kankan tí wọ́n á impeach gómìnà wọn, impeach deputy, impeach ara wọn. Ọ̀tẹ̀ ni wọ́n á dẹ̀ fi ṣe pé yóò pọ̀ bẹ́ẹ̀. Síwájú, mo rí filling station tí ó pọ̀, mo rí filling station tí ó pọ̀ tí wọ́n ti pa. Àwọn èèyàn lọ, wọ́n tó wọn rí epo, wọ́n tó. Èmi náà wà lórí line nínú Revelation. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé ìjọba tí ń bọ̀ yìí, epo yóò wọ̀n ju tàtẹ̀yìnwá ní ìlọ́po 2.5. Ẹ lọ kọ́lẹ̀. Tí Nàìjíríà bá fẹ́ kí a lọ gbàdúrà o, ìran búburú kò ní í ṣẹ mọ́ wa lára o, ìran búburú kò ní í ṣẹ mọ́ wa lára o. Síwájú sí, mo rí aṣọ àlùfáà àti aṣọ àwọn aláàjì tó bẹ̀rẹ̀ sí fẹ́ lu ara lójú ọ̀run, tí wọ́n fẹ́ lu ara wọn káàkiri lójú ọ̀run. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọba àwọn bá sọ fún mi pé ní ọjọ́ ọ̀la Nàìjíríà, ìjà ẹ̀sìn wà ní ọjọ́ ọ̀la Nàìjíríà o. Ẹ má jẹ́ kí a sinmi o, ẹ já gbàdúrà o. Olúwa àwọn ọmọ kó sọ wípé a ní ìdàdúrà o. Mo sọ fún wa o, àwa àyànfẹ́. Thank you, God bless you. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí tí ilẹ̀ Yorùbá ni o. Ẹ má gbàgbé o, ilẹ̀ Yorùbá rè o. Number one, Olúwa gbé mi lọ sínú igbó tí mo sì rí pé wọ́n bẹ̀rẹ̀ sí wú àwọn òkú jáde. Àwọn ará ìlú gbogbo bẹ̀rẹ̀ sí pariwo pé kí ló dé? Wà ní Fúlàní ni o, Fúlàní ni o, Fúlàní ni o. Kí ló dé? Olúwa sọ fún mi pé ìjọba ní àìpẹ́, àwọn Fúlàní máa wọlé Yorùbá lẹ́ẹ̀kan sí i. Wọn ò ní wá gbé èèyàn pa owó mọ́, wọ́n máa pa èèyàn sínú igbó, wọ́n á dẹ̀ bẹ́rẹ̀ ẹ̀ sínú ilẹ̀. Ẹ̀kọ́ ìran ilẹ̀, wọn ò ní gbé èèyàn pé àfẹ́ gbé àfẹ́ lọ pawó. Wọ́n á dáadé kó àwọn èèyàn nínú igbó, wọ́n á sì pa wọn, wọ́n á sì bẹ́ẹ̀rì wọn nínú ilẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lọ kọ́ ohun tí mo sọ yẹn. Mo gbàdúrà kúrò ní wọlé Yorùbá o. Number two, gómìnà Ogun State, gómìnà Ọ̀yọ́, gómìnà Ọ̀ṣun, ẹ gbọ́ tí mo sọ yìí o. Ayé ti congratulate yín o, ṣùgbọ́n òpin yín kẹ́ ẹ tó parí, mo rí wàhálà wájú yín o, mo rí wàhálà o.
Mi ò sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ò ní jẹ́ kí ibi ó bá yín o. Number 3, ní tilẹ̀ Yorùbá, ọba àwọn bá tún fi hàn mí o. Mo rí èrè Odùduwà tí ó mú ẹgba dání, tó dẹ̀ mú kùmà dání. Mo rí pé ó wọ àárín àwọn èèyàn kan. Bó ṣe débẹ̀, àwọn èèyàn yìí, ọba ọba ọba, àwọn èèyàn ńlá nílẹ̀ Yorùbá. Ó wà láàárín, ó wọ àárín wọn, omijé dẹ̀ jáde lójú rẹ̀ wàràwàràwàràwàrà. Ibi tó ti bí gbogbo wọn ti jókòó, mo rí pé olúkúlùkù wọn, gàrí ní bẹ iwájú wọn tí wọ́n jẹ. Bó ṣe dé iwájú wọn báyìí, gàrí iwájú wọn sì di ilẹ̀, iyẹ̀pẹ̀ ilẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí lu ẹlòmíì ní kùmà, ó sì fi ẹgbá na ẹlòmíì, ó ti ẹlòmíì ṣubú, ó bọ́ aṣọ lára ẹlòmíì. Olúwa, kí ló dé? Kí ni mò ń wò yìí? Olúwa sọ pé ní tó dalẹ̀ Yorùbá, ìdájọ́ wọn ni mò ń wò yẹn o. Àwọn tí wọ́n gba adé àbí fìlà lórí ẹ̀, àwọn yẹn ni olóhùn owó ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá ló àárọ̀ lóye. Àwọn tó bá sọ lára ẹ̀ ní ẹ̀sìn, àwọn tí ó tìbú tìbú pé inú àìsàn làwọn yẹn máa kú sí, àwọn tí ó gba péré ikùn màmá ní ikú, àwọn tí ó nà ní àwọn tí ó sọ sínú.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.